Gbogbo ọ̀nà lọ́lọ́run ò fi fábòsí. Gbogbo ọ̀nà ní gíní Ọlọ́run ò fẹ́ àbòsí, kò sì fẹ́ káwa náà pẹ̀lú alábòsí. Ẹ̀rí tí ń ṣẹlẹ̀ yìí, alábòsí fojú hàn, alábòsí fojú hàn. Amẹ́ríkà àti Israeli, àfẹ́ntòun náà bá já alábòsí ni ò ní màpá alábòsí ni wọ́n. Olúwa sì wí fún wa nínú Al-Qur'an al-Karim, wala yajrimannakum shana'anu qawmin ala alla ta'dilu i'dilu huwa aqrabu lit-taqwa. Kẹ́nìkan ta tó dídí ìlú tiẹ̀ kọ́ wá gbẹ̀mí olórí ìlú kan, àbòsí, kó torí pé mi ń bá ṣe kò sí tí ó fi mí sí. Gbogbo ayé náà sì rí nǹkan kan fi ṣe lóòótọ́. Ọlọ́ gbé odidi orílẹ̀ lórí orílẹ̀-èdè kan ní láàrin ẹwà àgbìn lóhùn, ó sì lọ ju ẹ̀wọ̀n, ẹnìkan ò sì rí nǹkan kan ṣe. Àbòsí ni o. Mùsùlùmí ò gbọ́dọ̀ hesitate láti sọ pábòsí. Wala yajrimannakum shana'anu qawmin ala alla ta'dilu. Páwà kan ẹ àsì gba tara wa àbá ní misunderstanding, Olúwa lẹ́yìn wọn gbọ́dọ̀ bí cloud judgment wa. Kò gbọ́dọ̀ yíwọ̀n gbọ́dọ̀ pé arábòsí káwá pé kìí sábòsí. Torí náà bọ́ bá ń bèèrè kí ni position rẹ, position rẹ ni pé àbòsí ni. Mùsùlùmí ò sì gbọ́dọ̀ support àbòsí. Gbogbo ẹni tí wọ́n bá sàbòsí fún, ọjọ́ rẹ̀ rẹ ni, ọjọ́ ta rẹ ni. Aya al-Qur'ani ló wí bẹ́ẹ̀, wala yajrimannakum shana'anu qawmin ala alla ta'dilu i'dilu huwa aqrabu lit-taqwa. Torí náà o lè tún máa fi kún àdúrà rẹ náà, gbogbo alábòsí ọlọ́mọsà dójútì wọn. Èyí náà àdúrà tó dáa ni, torí ibi tí wọ́n ń bọ́rọ̀ tí wọ́n lọ yìí, tẹ́mọ̀ kí wọ́n ti wá bá wa náà Nàìjíríà ń bí náà, táwa náà rí nǹkan kan sí. Agbára ní sí ń gùn wọn ni, kò sí bí àmọ́bí tí ó gùn wọn dé. Àwọn ti bá débi pé kò sẹ́ni tí ó mú wa pé níta bá ṣe àṣegbé. Ọlọ́run sì máa wà alábòsí ràn ní kò gbàgbé o. Gbogbo aná lè bẹ́ lọ́n kọ́lọ́run tètè mú alábòsí o, torí bí alábòsí yóò bá tètè rí tí ó dá lẹ́kùn, Ọlọ́run nìkan lọ́mọ tó kù tí ó tún sí o. Ọlọ́run ó ṣàánú ayé o. Ayé la pé pẹ̀lú kọ́dà kìí ṣe mùsùlùmí nìkan. Ọlọ́run ó ṣàánú kíní, ó ṣàánú ayé, ọjọ́ wa lọ́wọ́ alábòsí.